Ẹ wo ibi tẹ́ ń gbé, kẹ́ wo ibi tẹ́ ń sùn, ẹ wo àwọn òbí yín, kẹ́ wo ra yín, kẹ́ wo àwọn ẹ̀gbọ́n yín, kẹ́ wo àwọn ọmọ yín, kẹ́ wá wò pé ṣé irú bí ilé ayé ṣe gbọ́dọ̀ rí, ṣé bí èèyàn ṣe láti máa gbé ilé ayé, òun lẹ̀ ń gbé ilé ayé ní Èkó yẹn. Ẹ wò ó dáadáa. Ẹ wò, kẹ́ wo surroundings yín, kẹ́ wo àwọn èèyàn tó súnmọ́ yín, kẹ́ wo àwọn ọ̀rẹ́ yín, kẹ́ wo àwọn tẹ́jọ́ dàgbà. Kẹ́ wá béèrè lọ́wọ́ ara yín pé ṣé bó ṣe jẹ́ kí ilé ayé èèyàn kó rí nìyẹn. Ṣé rí tẹ́ bá mọ̀, púpọ̀ nínú yín lè ti ṣe mistake, ẹ lè ti gba owó lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣèjọba láti dìbò, láti ṣe gbogbo ẹ̀. Mistake lẹ ṣe. Kò sí iye tó lè fún yín tó lè tú ilé ayé yín ṣe. Bí èèyàn kó ₦1 million fún yín ní Nàìjíríà, ó máa tán. ₦1 million tó bá kó fún yín ní Nàìjíríà, ó máa tán. Wọn ò dẹ̀ lè fún yín ní ₦1 million. Wọ́n kàn máa gbówó wá, ẹ̀ pín, ẹ̀ ṣe gbogbo ẹ̀. Táwọn bá ti dé ipò ibi tó ń lọ, ẹ ní rí wọn mọ́. Wọn ò ní wá sáàrin yín. Ṣé rí àwọn owó kéékèèké tó fún yín yẹn, táwọn tẹ́ fi dìbò wọlé yẹn, tẹ́ fi dì wọ́n wọlé, àwọn ń lọ sókè ni. Ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín lẹ fi gbé wọn sí òkè. Tẹ́ bá ti gbé wọn sókè, wọn kì í wọlẹ̀, títorí pé wọn kò sí ẹni tó gbàdúrà pé kóun wálẹ̀ mọ́. Wọ́n ti rí yín bí olòṣì. Wọ́n ti rí yín bí ẹni tí wọn ò gbọdọ̀ máa rí pẹ̀lú. Àwọn ti lọ. Bó ṣe lọ yẹn, ẹ lọ wo àwọn ibi tó máa gbé, ẹ lọ wo àwọn nǹkan tó máa ṣe. Ẹ̀yin náà ẹ wò wọ́n dáadáa. Kó tó dé àwọn ipò yẹn, kẹ́ wo ibi tí wọ́n ti ń bọ̀. Tó bá ti wá dé bẹ̀ tán, kẹ́ wo irú ìgbésí ayé tí wọ́n máa máa live. Lọ́ fi máa ń jẹ́ kí ẹ̀yin náà máa ní hope pé lọ́jọ́ kan ẹ máa dé bẹ̀. Gbogbo èèyàn kọ́ ló máa ṣe politics. Gbogbo èèyàn kọ́ ló máa ṣe politics. Torí pé kò sí àwọn nǹkan míì táwọn èèyàn ń ṣe láti fi lè rí owó rẹpẹtẹ. Lẹ ṣe rí tó jẹ́ pé àwọn olè ló wà ńbẹ̀ nìyẹn. Iṣẹ́ kọ́ ló ń fún èèyàn lówó rẹpẹtẹ. Ẹni tó bá ṣiṣẹ́ fún 50 years, ẹ lọ wo dáadáa, kò lè ra ilé ní Ìkòyí. Ẹni tó bá ṣiṣẹ́ fún 50 years kò lè ra ilé. Àwọn ilé tẹ́ ẹ rí tó ń tà ẹ̀ ní 50 million, 100 million, 200 million yẹn. Ẹni tó bá ṣiṣẹ́ fún 50 years ò lè rà. Ẹ wá wo age yín, kò síṣẹ́ fún yín. Ẹni tó bá ń wáṣẹ́ nísìn at the age of 40, ó guarantee kò lè ní pension. Tẹ́ bá wáṣẹ́ ní age of 40, tẹ́ ẹ ní hope at the age of 40, tẹ́ ẹ ń wáṣẹ́, ẹ lè ní pension. Pension dẹ̀ ni èèyàn máa fi ń gbéra tí èèyàn bá fẹ̀yìntì. So ìdí tó fi jẹ́ pé wọn ò lè wáṣẹ́ gidi fún yín ni pé kẹ́ má bàa ní future. Ẹ ṣe tó jẹ́ pé àwọn ọmọ wọn ló máa fi síbẹ̀ tẹ́ bá ti dìbò fún wọn wọlé. Ṣé rí láyé àtijọ́, ìgbà táwa ń dàgbà, àwọn Ìkòyí tẹ́ rí yẹn, a máa ń lọ bẹ̀ dáadáa. Àwọn Victoria Island tẹ́ rí yẹn, tá a máa ń fi òpó ọmọ olówó ni wọ́n. Wọn kì í ṣe ọmọ olówó. Civil servant ló pọ̀ jù níbẹ̀. Civil servant ló pọ̀ ní Ìkòyí, civil servant ló pọ̀ ní Victoria Island. Àwọn tó ń bá ìjọba ṣiṣẹ́ ni wọ́n fún ní ilé níbẹ̀. Ìmí inú wọn, wọ́n jí ni, wọ́n tó ni, but civil servant ló ń gbé ní Ìkòyí. Civil servant ló ń gbé ní Victoria Island, majority of them. Parkview náà, àwọn civil servant náà ni wọ́n kọ́ Parkview fún, àwọn justice ló kọ́ Parkview fún nígbà yẹn. So bó ṣe jẹ́ kí èèyàn máa gbé nìyẹn tí èèyàn bá ń ṣiṣẹ́, tí èèyàn bá ń ṣiṣẹ́ ìjọba, bó ṣe jẹ́ kó máa gbé àwọn ilé Parkview, àwọn ilé Ìkòyí bó ṣe ń kọ́ nìyẹn, àwọn 1004 ilé civil servant ni. Bó ṣe rí àwọn tí ẹ dìbò fún yìí, wọ́n mọ̀, wọ́n fi pẹ́ lọ́pọlọ, but àwọn ọlọ́pàá ọpọlọ yín o, kò ṣe pẹ́ lọ́pọlọ. So wọ́n á wá látọ̀dọ̀, wọ́n á wá sọ́dọ̀ yín, wọ́n á kó change díẹ̀ fún yín, wọ́n á fi yín ṣe ọmọ ta, wọ́n á fi mí ṣe thug, wọ́n á fi mí, wọ́n á fi da ìbò. Àwọn á wá lọ, lẹ fi rí pé wọn kì í padà wá mọ́. Mo fẹ́ kí ẹni tó bá jẹ́ ọmọ Èkó àti ará Èkó kó lọ láti Èbúté Èrò àbí Ìdúmọ̀tà Bridge, kó bọ́lẹ̀ sí Èbúté Èrò, kó gba Ọjọ́ba, kó gba Jàǹkàrà, kó gba kí ló kọ ẹ̀, Anìkàtàmọ̀, kó gba Adéníjì kanlẹ̀. Tó bá gba Adéníjì kanlẹ̀, tó gbà débùté Ẹlẹ́fun, tó.
Tó gba dé Sùrà, kó wá yí padà wọ Simpson, kó wá nà gbalasa láti Simpson, kó nà sórí Lewis, kó gba gbogbo inú àdúgbò yẹn, kó gba Ọdúnfá, kó gba Omi Dídùn, kó gba Olúṣí, kó gba Apátírà, kó gba Tinubu, kó wọ Ali Street, kó padà gba kí ló kọ ẹ, Ali Street, kó gbà lọ sí Mandilas, láti Mandilas kó dé Apọ́ngbọ̀n, láti Apọ́ngbọ̀n kó dé kí ló kọ ẹ, gbogbo èmi làwọn Leventis, kó gba gbogbo èmi làwọn Isa Williams, kó gbà kó lọ, kó padà dé Alákòrò, Ẹlẹ́gbàta, Inúdùmọ̀tà, Ìsàlẹ̀ Èkó, Ọ̀nàlà, kó wọ gbogbo inú àwọn àdúgbò yẹn. Ẹ rí bí gbogbo ẹ ṣe rí. Ẹ wá rí pé ìkà ni àwọn tí ẹ dìbò fún. Bó ṣe wá rí, tẹ bá ti ṣe tọ́ yẹn, ẹ lọ wo dáadáa, asset ńlá òun lẹ jókòó sí. Island ní ibi tí ẹ jókòó sí. Wọ́n fẹ́ jí ni, wọ́n fẹ́ jí ilẹ̀ yẹn, wọ́n fẹ́ jí ni. Èmi ń sọ fún yín pé wọ́n fẹ́ jí ni, because asset ńlá ni gbogbo àdúgbò tẹ́ rí yẹn, láti Apọ́ngbọ̀n títí dé Ọbalẹ́ndé, island nìyẹn. Wọ́n fẹ́ jí. Ṣẹ́rí ìdí tó yẹ fẹ́ jí ni wípé gbogbo ilẹ̀ tí wọ́n jí ní gbogbo etí ọ̀sà, ṣé wọn pé kò sílẹ̀ ń kó yìí, etí ọ̀sà nílẹ̀ wà. Wọ́n dẹ̀ ti jí ilẹ̀, wọ́n ti talẹ̀ tán, kò sí ilẹ̀ kankan ní etí ọ̀sà. So àwọn tó ń ṣèjọba yìí, island yẹn, ibẹ̀ lójú wọn wà. Tí Tinubu bá dẹ̀ ti jẹ president, agbára ti wà nìyẹn, agbára tó ju agbára lọ. Wọ́n máa lé yín kúrò mẹ́ẹ̀ bó ṣe lé wọn ní Màrọ́kọ̀. Wọ́n á lé yín, wọ́n á wó gbogbo lé yẹn, ẹ̀ fi lé yẹn, ẹ máa fi pè tán. Wọ́n á wá sọ di Dubai. Èèyàn mélòó nínú yín ló lè ra lé sí Dubai? Èèyàn mélòó nínú yín ló lè ra lé sí Miami? Wọ́n ń tà ní kí lorúkọ ẹ̀, Lẹ́kí ńbì, ẹ̀ tí lè rówó rà. Kàwọn ti wá sọ ibi tó máa ṣe bíi Miami, tó máa ṣe gbogbo Èkó Atlantic. Ẹ ti rí gbogbo ilẹ̀ tó jí ní Onírù, ẹ ṣáà ti rí gbogbo ilẹ̀ tó jí ní gbogbo èmi ní àwọn waterfront, Kùrámọ̀, gbogbo ẹ̀ yẹn, ẹ ṣáà ti rí bọ́ ẹ ṣe. So ó mì pé kò sí future fún gbogbo àwọn tí wọ́n wà ní inú bẹ̀rẹ̀ rárá. Tí wọ́n bá ti wọlé, tẹ́ bá ti gbà. Èmi ò ń ṣe party kankan o, mi ò dẹ̀ ń ṣọmọ ẹgbẹ́ kankan, mi ò campaign for anybody, but ohun tí mo mọ̀ òun ni mo ń sọ fún yín. Mo dẹ̀ ń prepare yín sílẹ̀ ni, mo ń prepare yín sílẹ̀. Ẹ rántí MKO Abiola, bí èrò ṣe máa ń pọ̀ nílé ẹ̀tọ́ tó máa lọ ń jẹ sàrà. Gbogbo àwọn nǹkan tí Bọ́lá Tinubu rí nìyẹn, irú lifestyle yẹn ló ń live. Bí èrò ṣe máa ń pọ̀ nílé ẹ̀ yẹn ní Bọ́dílọ̀n, ẹ lọ wò bó ṣe máa ń pọ̀ nílé Abiola nìyẹn. Style yẹn ló fẹ́, ó fẹ́ agbára yẹn. Ṣẹ̀dẹ̀ pé MKO náà lé agbára yẹn tó fi kú, ṣe pé kò bá, because ohun Ọlọ́wọ̀n ọba ni. Irú style Bọ́lá Tinubu náà nìyẹn. Tó bá fi lè jẹ president, wọ́n máa gba Lagos Island yẹn. Wọ́n mọ̀ ọmọ máa develop ẹ ni o, wọ́n máa gbà mọ́ yín lọ́wọ́, wọ́n máa gba ilẹ̀ yẹn, gbogbo Ìsàlẹ̀ Èkó, gbogbo Ọdúnfá, gbogbo Òkèsúnà, gbogbo Pétì, gbogbo Ẹ̀pẹ́tẹ̀dó, gbogbo Tinubu, wọ́n máa gba gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Mò ń sọ fún yín, ẹ kọ́lẹ̀. Wọ́n mọ̀ mọ́ máa develop ẹ ni. So tẹ bá ti lọ gọ̀, tẹ ti lọ jẹ́ kó lọ pín owó, tó bẹ̀rẹ̀ sí ń gbé owó, tó gbé owó wá, kò sí owó tó lè fún yín tó lè fún yín ní better life. Bọ́ fún yín ní ₦1 million, ó máa tán. Tí landlord bá gba owó lé lọ́wọ́ yín, nínú 1 million tó fún yín, ó máa tán. Wọn ò dẹ̀ lè fún gbogbo yín ní one one million. So ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ro, ẹ jẹ́ ká tètè mọ nǹkan tá a máa ṣe. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀. Gbogbo wa kọ́ la máa face ogun, but àwa kan wà tá ready láti face wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká face àwọn people yìí. Tó bá gba Èkó yẹn, tó gbà mọ́ wa ní ọwọ́, kò sí inú oko lẹ́lòmíì lọ́mọ máa gbé o. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, ẹ má jẹ́ káwọn people yìí lọ, ẹ má yẹ kó jẹ lọ. Wọ́n pọ̀ gan o, wọ́n pọ̀ gan. Àwọn ará wa náà wà nínú wọn, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bọ̀dá wa, wọ́n wà nínú wọn o. But ẹ lọ ro ohun tí mo sọ fún yín. Ẹni tí ó bá fẹ́ ọjọ́ ọ̀la tó dáa fún ọmọ ẹ̀, ẹ lọ wo gbogbo àwọn èèyàn, kẹ́ wo bébi ṣe ń pààyàn, bí ó ṣe ṣiṣẹ́ tí ò sí kankan, ẹ lọ wo wọn. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Ẹ wo gbogbo àdúgbò yín, kẹ́ wo àwọn ọ̀rẹ́ yín, ẹ wo àwọn tẹ́jọ́ dàgbà, ẹ wo àwọn tẹ́jọ́ lọ school, ẹ wo àwọn ọdún tẹ́ lọ ṣe ní school, kẹ́ wá wò pé kí làbọ̀ ẹ̀. Ẹni tó bá ń wá iṣẹ́ ní age 40 nísìn kò lè ní pension, kò lè ní pension. Àwọn iṣẹ́ LASTMA, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ fi tù yín lójú ni o. Iṣẹ́ pọ̀ ta lè create o. Everybody kọ́ ló máa lọ sí school o. Dandan, ẹ rántí mechanic, roadside mechanic kò lọ sí school lọ kọ́ engineering o. Ẹni tó lọ sí school lọ kọ́ mechanical engineering kò lè tú engine o, kò lè tú engine o. Ẹni tó ṣe elect kò lè tú rédíò ṣe o. Rédíò mechanic wà tó ń tú rédíò ṣe, iṣẹ́ ọpọlọ ni o. Ẹ jọ, ẹ rò dáadáa. Àwọn people yóò gbọ́dọ̀ ṣe. Ẹ jọ, ẹ jọ, wọ́n pọ̀ gan. Ẹ rò dáadáa, ẹ jọ. Everybody kọ́ ló máa lọ school, but àwa tí a wà nísìn tí wọn ò jẹ́ ká rí better life, ẹ jẹ́ ká náà build better life fáwọn ọmọ wa. Ẹ jọ, ẹ jọ, ẹ má yẹ káwọn people yìí lọ. 2023 plan wọn, ẹ má yẹ kó lọ, ẹ má yẹ kó lọ, ẹ má yẹ kó lọ. Ẹ̀yin ará Èkó, ẹ má yẹ kó lọ. Ṣùgbọ́n tá a bá fẹ́ dáadáa fẹ́kọ̀ọ́ yẹn, èèyàn kan tí wọ́n ránṣẹ́ tó gbàbọ̀dì fún wa nínú Èkó yẹn, òun ni Rilwan Akiolu. A láti get rid of him, a láti get rid of him. Ẹ lọ rò dáadáa. Àwọn people yìí burú, wọn kálá ju bẹ́ẹ̀ ṣe ń rí wọn lọ. Ẹ wo àwọn local government chairman ibẹ̀ ní kẹ́tì mọ̀ tọmọ máa káàkiri. Local government chairman, nǹkan tó yẹ pé wọ́n local nìyẹn, ó yẹ kó súnmọ́ yín. Bó tó bá ti débẹ̀, mo mọ̀ pé àwọn ẹ̀gbọ́n yín, àwọn àbúrò yín náà ni wọ́n. Bó tó bá ti débẹ̀, wọ́n ń ṣara yín mọ́, wọ́n ń jẹ lọ sókè ni. Àwọn náà máa lé ipò. Ẹ jẹ́ ká rò dáadáa, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn local government chairman. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí wọn, ká fọ̀ wọ́n mọ́.